Alhaji láì ṣe fún kèsì o, wọ́n náà ti change ìyá Mohbad o. Wọ́n ti pààrọ̀ ìyá Mohbad. Ọlọ́mọdé àpààrọ̀ ìyá wa.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello, mọ́mì wa.
Lùmọ̀ ó tún síyá o.
Kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrò lẹ́ máa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, yes sir. Báwo ni o, DJ bá J?
Yes ma.
Ẹ ń bẹ̀ o.
Àwa nù.
Àdùfẹ́ gọ́gbẹ́ ń gbúrò àdùfẹ́ náà o.
À ń gbúròó.
Àti àyè gbàǹgbà.
Wọ́n wà, wọ́n wà o.
Ẹ ṣeun, mọ́mì.
Yes sir. Mo ní kí n bá yín dá sí ètò yìí ni, ẹ jẹ́ ká wò ó báyìí. Wùnmí ti wà on the street láti age 10.
Bẹ́ẹ̀ni.
So ẹ wá sọ fún mi, báwo ni ò ṣe tí ní oríṣiríṣi staphylococcus oríṣiríṣi, báwo ni ò ṣe tí ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó wá ń deny yẹn? Ẹ̀gbọ́n ẹ̀ ti mọ̀ pé ó ní nà ṣùgbọ́n òun ló ń prescribe àwọn nǹkan tó máa máa lò fún. So why is she denying it? Gbogbo èèyàn ló mọ̀ o lè wà ń street at the age, even bí o bẹ̀rẹ̀ hook up gan tó yẹ pé age 10 ló ti wà ń ta.
Kódà ọkùnrin tó lè ṣe déédéé lórí ìyàwó.
Wọ́n ti rape uncountable times.
Bẹ́ẹ̀ni.
So obviously, so ọkọ mi, anyway, ṣe àpé mo sọ́njà kìnnà rẹ pé ó yẹ kó gba certificate as a liar.
Bẹ́ẹ̀ni.
Because number one nínú liar, ṣe àwọn pé mo sọ. So ó yẹ kó ti award ẹ̀ ní, ó yẹ kó ti award ẹ̀ ní certificate yẹn fún.
Bẹ́ẹ̀ni, mo rántí.
Mi gbọ́ program, first program náà, but mo gbọ́.
Ok. Ẹ ṣe rí ní first program yẹn náà, ètò àṣọ ní first program yẹn náà dàbí A and B.
Mo ní kí n Yes, sir.
Bẹ́ẹ̀ ló ṣe rí first program. Ṣé ìgbọ́n mà?
Ẹ gbọ́ mi báyìí o.
Ṣé ìgbọ́n mọ́ mi?
Ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀.
Àwa ń gbọ́ yín wà.
Ṣé ìgbọ́n báyìí?
Ah, ẹ mò ń gbọ́ sí.
Àwa ń gbọ́ yìí.
So ìyẹn náà mo ní kí n bá wa dá sí.
Níta tí ẹ ń sọ ni pé, níta ń sọ ni pé first program àtẹlẹ́yìí bíi abala àkọ́kọ́ àti part one and two ni, part one and two ni. Ṣé rí part one? Part one ni ẹ̀gbọ́n Wùmí ti sọ pé Mohbad máa ń kó àrùn, ó lọ máa ń kó ran Wùmí lé. Part two ni Wùmí ti sọ pé irọ́ ni ẹ̀gbọ́n òun ń pa o, òun ò ní àrùn rí tòun o.
Ó ti mọ̀ náà ni, ó mọ̀ pé bíjẹ́rí pàtó, ó ti mọ̀ pé Kàrímọ́ parọ́ ni tó fi dùdú Mohbad ṣe àpèjúwe. Ó ṣe ó fi ṣe ó yí ó báwo ni ṣe máa sọ Yorùbá yẹn pàápàá náà, ó sún ọ̀pẹ fúnra wọn ni. Ó sún ọ̀pẹ, ó sì mọ̀ pé àbúrò òun ló lárùn lára, Mohbad ò lárùn lára. Ó kàn máa ṣe eré wọn máa tú àṣírí wọn ara wọn síta ni.
Bẹ́ẹ̀ni mà.
Fúnra wọn náà máa fún ara wọn lóògùn jẹ, bó ṣe wà nìyẹn. So lórí ọwọ́ tó wà yìí, kólúkàlùkù máa tú tẹnu ẹ̀ kalẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni.
Torí Mohbad ti ń fún wọn pressure, ó fún wọn ní real pressure. So kólúkàlùkù máa tú gbogbo ẹ̀ ní. Ìyá Mohbad náà ṣe tiẹ̀, adára tiẹ̀ náà. So kán gbọ́ ọ̀sán òun ni à ń dúró de 15th of April next week lágbára Ọlọ́run, kọ́lọ́run má pa gbogbo wa.
Àmì Ọlọ́run.
Ẹ ṣe mọ́rin.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe mà.
Yes sir, ẹ máa bá a dókè lọ o.
Yes,
Yes sir. Yes.
Ẹ̀yin aláwẹ̀, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Ó kó èèyàn méjì tó máa bá wa sọ̀rọ̀. Lẹ́yìn àwọn èèyàn méjì yìí, tá a bá ti dé, a máa wá lọ sí abala tẹ̀yìn aláwẹ̀. A wà máa da gbogbo ẹ̀ lẹ́yìn àwọn méjì yìí, àwa máa da gbogbo ẹ̀ papọ̀, àtàláwẹ̀ o, àtẹ̀ntí ò gbàwẹ̀ o, àwa da gbogbo ẹ̀ papọ̀. Bọ̀ ẹ kọ́kọ́ fún èèyàn méjì láàyè kí wọ́n láǹfààní àti sọ tinú wọn kára ó fúyẹ́. Ẹ já gbọ̀ngàn tán ní fún wa. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣe sà, ó yẹ bá wa dá sí ní ṣókì, ẹ dá sí ní ṣókì.
Kẹ́rí ẹ, mo kí gbogbo lé.
Yes sir.
Mo sì kí fún iṣẹ́ èní. Àṣeyọrí láṣẹ o. àníṣe láṣẹ tì.
Àmì o. Àmì àṣẹ.
Ẹ mo kí Jídé Babdé.
Yes sir.
Ẹ̀yin bàbá ẹ ọmọ April 1. Ẹnu ọ̀pẹ títí yín.
Bẹ́ẹ̀ni.
Pọ̀ tó bá pẹ́ bínú àbínú sí wọn. Ẹ Aláàjì, ẹ ọ̀rọ̀ mi máa dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àfin Mr. Oríyọmí. À ń kò kàn lè fẹ́ kẹ́ wo lè fẹ́ gbà. Ṣé rí ọ̀rọ̀ yìí táwọn méjèèjì jọ ń sọ yìí? Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣeun náà sì ti sọ.
Nínú bí wọ́n ti ń fà yìí, òdodo ọ̀rọ̀ ìjọ kan, ẹnìkan ni wọ́n máa ṣe mistake tó tí kọ́bẹ́kọ́bẹ́ máa bẹ́ tí gudugudu máa bu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹjọ́ tí jọ ń fà yẹn, jẹ́ ká máa gbàdúrà fún ọ pé kó jọba bára wọn fà á lọ. Àdúrà ló ń ṣiṣẹ́, aláàjì. Sẹ́ni ẹjọ́ nígbà tó máa ń bára wọn fà wípé Wùmí ṣe báyìí, Kàrímọ́ ṣe báyìí, inú máa bí ẹnìkan nu wọn, ó máa sọ ohun tó ṣẹlẹ̀. Inú máa bí ẹnìkan nu wọn, ó máa sọ ohun tó ṣẹlẹ̀ pé ẹ ìwọ òun sọ̀rọ̀ sí mi báyìí, ó máa sọ ohun tó ṣẹlẹ̀. Bí wọ́n ti ń bá lọ yìí, nígbà tó bá di ọ̀dì 15, bí wọ́n ti jọ ń bá lọ yìí, wọ́n á ẹnìkan nú àwọn méjèèjì inú ẹ̀gbọ́n ẹ̀, ó máa sọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n sì mọ ẹ̀bọ̀ lápò ni. Ẹ jẹ́ máa wò rẹ̀, ẹ jẹ́ kára dúró, kára dúró létí omi, ká máa wò àwọn tó ń wẹ̀. Gẹ́gẹ́ bí Prime Boy ti sọ, so kátó tó fẹ́ wọ́n ti pé wọ́n tún máa gba red card, kátó wọn tó tún fẹ́ gba red card again.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, Prime ẹ̀ sọ bẹ́ẹ̀.
Nínú wọn, Prime Boy sọ bẹ́ẹ̀. So ẹ jẹ́ káwa dúró, káwọn máa wò wọ́n, àwọn ò ní dá sí wọn. Gbẹ̀tọ̀ kẹ́nu wọn máa sọ òkú ọ̀rọ̀ jáde tó yẹ kó máa, èmi mọ̀ pé wọ́n máa sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n ẹ̀.
Ó máa trigger.
Ẹ̀gbọ́n máa sọ pé ẹ̀ ó máa trigger ẹ̀, ó máa sọ, ó máa sọ̀rọ̀. Wọ́n kẹ́ wọ́n ṣe bíi pé preamble, ẹ jẹ́ ìpè ní pé preamble ni wọ́n sì ṣe àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni sà.
Preamble ni wọ́n ṣe, preamble ni wọ́n ṣe. Ẹ kọjá lọ sẹ́rí alájì, mo fẹ́ ká wo kankan lórí ọ̀rọ̀ àdúrà. Àdúrà tá à ń bú, ó lè di 9 minutes kó yí padà o. Mo jókòó, mo rọ ẹ lẹ́nu, kó jẹ́ pé ó fẹ́ fi monitor gbogbo, kó fẹ́ mọ kúlẹ̀wúlẹ̀ ohun tó ṣẹlẹ̀. Ó lè má sinú nígbà tọ́rọ̀ ẹ ṣẹlẹ̀, nígbà tí ibi tí wọ́n pé jà, ohun tó bọ́ ṣe ti kú, bó ṣe ti pa, ó lè má fẹ́ máa tẹ̀lé. Ó lè jẹ́ pé 10 minutes àdúrà lè change. Ó bẹ́ speaker jáde, ó gbẹ́ ẹ kó dé kóòtù pé ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀ sa, ẹ jẹ́ n sọ̀rọ̀ sa. Nígbà tó bá fẹ́ wọn kiri fún àwa sọ̀rọ̀ jáde bẹ̀tọ́ wa lè ti late bẹ̀tí pé kò ní sọ̀rọ̀ yìí, ó sì máa sọ̀rọ̀ aláàjì. Ẹ jẹ́ ká fún bí ọ̀rọ̀ yín 50-50, ẹ jẹ́ ká fún ní 50-50.
Kò sí wàhálà.
Sọ̀rọ̀.
Ok.
Ó máa sọ̀rọ̀ jáde.
Ẹ jẹ́ á máa wò ó.
Ìyá sì máa sùn àáké, ìyá yẹn sì máa sọ̀rọ̀ tó bá yá tẹ́lẹ̀ gbogbo lè tó ṣe, ó sì ń díbọ́n ni. Nígbà tó bá wọn tó bá kú wọ̀ nìkan tẹ́lẹ̀ inú ẹ̀ pa, ó máa dúró inú ẹ̀ pa pé à gbogbo àyẹ̀ yìí sì ń sọ̀rọ̀ sí mi báyìí. Òun náà ń jọ ń dẹmọ ni. Òun náà kéde kókó. Mo jókòó, mo wo ọ̀rọ̀ yá yẹn àtẹnitẹ́ ti tẹ fún ó tẹ̀sí àkáǹtì yẹn ni mo ti ń wò pé ha, kí ni láyé mí? Ó sì tẹ́wọ́ gbowó tẹ fún, ó máa tẹ́wọ́ gbowó yẹn 5,000, máa tẹ́wọ́ gbà. Alájẹ máa bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan ni, ambassador, ẹ ṣe sà.
Ẹ ṣe gan ni.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá.
Hello, ẹ kúrò lẹ́ o.
Kúọ̀lẹ̀ sà.
Yà.
Ẹ kọ́ yes sà. Ẹ ní pé tẹ́ bá ti gba kọ́ ẹlẹ́kẹta tán.
Àti ìsọ a máa sọ fún yín tẹ bá máa kọ́ yẹ kẹ̀dá sítò bẹ́ẹ̀ ṣe wà yẹn, ọyẹ dá sítò kẹ̀dẹ̀ ra bọ́lẹ̀. Àti ìsọ fún yín pé kẹ́ pè ọyá bó ṣe bẹ́ẹ̀ ṣe wà yẹn, èyí táwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀, abala àwọn tó ń dá sítò lẹ fọ́ọ̀sì, ọyẹ rọra dá sí kí lẹ rí sọ̀rọ̀ tá à ń bá bọ̀. Ẹ bá lẹ̀ ti dá sí tán, ẹ yà bọ́ọ̀lẹ̀.
Ẹ sọ nípa ọ̀rọ̀ pé Wùmí, ẹ̀gbọ́n Wùmí sọ pé àwọn Mohbad ni ó kó àwọn oríṣiríṣi àìwà kan ọ̀rọ̀ àbúrò òun nílé.
Ok.
Kí lẹ́yìn wá retí?
Ah, wọ́n ń wá wáwí nítorí pé àwọn èèyàn máa ń fẹ́ parọ́ mọ́ òkú náà nítorí pé ó ti kú, kò lè jẹ́rìí sí pé èmi ò kò àwọn òsì ṣe àkànyìn ló jẹ́ ká máa parọ́ mọ́.
Ta ló wá jẹ̀bi nínú gbogbo wọn? Ẹ̀ẹ̀mẹ́ tó jẹ̀bi.
Sá.
Ta ló jẹ̀bi inú gbogbo wọn?
Mi ẹ pé àgbà pé parọ́ mọ́ ìsìnkú ìsòkù ni àwọn èèyàn lè mẹ́ tó jẹ̀bi ní àwọn.
Àwọn èèyàn máa dá sí ètò tí ó sun wọn rọ̀ lẹ́yìn. Ok, ẹ sáàmì tó jẹ̀bi, ó yá, ayé kó dọ̀là, ó dọ̀là, ẹ ṣeun. Ẹ wọ́n mọ̀ dá sí ètò torí mi tí ì kẹ́ ẹ pè ẹ mọ̀ ẹ ló ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ̀hẹ́n, kò tí ì tó àsìkò tá a ní kẹ́ ẹ pè bọ̀ tẹ́ ti pè náà nìyẹn. Ẹ kàn máa dá sétò, ẹ bá wa dá sétò tá à ń bá bọ̀. Ẹ bá wa dá sí ètò tá à ń bá bọ̀.
Náà nípa ọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ ni pé nípa ọ̀rọ̀ ìyàwó Mohbad tó ń ṣe, wọ́n kàn, hello.
À ń gbọ́ yín.
Hello. Náà mo ní wọ́n kàn ìyàwó rẹ̀ ó ní àbùsí tó ń ṣe lọ́wọ́ àdá àwọn tó ń ṣàìdẹ̀ lẹ́yìn wọ́n kàn fẹ́ fi kó bá ní, especially ìyàwó tí kò sí ní Nàìjíríà tí wọ́n tún wọ́n sọ̀rọ̀ náà sà.
Wọ́n kàn sọ ọkàn wọn ò sí nìkan tó ń sọ àti nìkan ẹ pè wá tẹ́ ẹ fi pè wá abala àwọn tó ń dá sétò lẹ fọ́ọ̀sì ẹ ra bọ́ọ̀lẹ̀ padà, ẹ ra bọ́ọ̀lẹ̀ àti ní pé tá a bá máa ní kẹ́ ẹ pè ẹ máa a máa announce. Ọ̀ya ẹ máa flash àwa náà ń bẹ fún yín bá a bá ti plan nǹkan gidi fún yín tẹ́lẹ̀ fúnra ara wọn náà máa ń da nǹkan tá a bá ti plan fún wọn rú. Ẹlòmíà kàn fi ìpá ìpá ni ó fi da gbogbo tẹ́ bá fẹ́ ṣe fún rẹ ló.
Á fi da gbogbo èrú.
Ó à ń gbọ́ yìí.
Ọlọ́run máa kún yín lọ́wọ́ sàn.
Àmì o.
Àmín.
Ọlọ́run ní pọ́n yín nípa.
Àmì o.
Ẹ̀mí gígùn, àlàáfíà rẹ, Ọlọ́run bá jogún ẹ̀ fún yín.
Àmì o.
Ọlọ́run ní dáńjẹ́ òbúlẹ̀.
Àmì o.
Àgbéga, àgbéga, àgbéga.
Àfọ̀ ti tó àmì àmì ó ti tó ìta àló ti tó àmì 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 àmì.
Ọlọ́run ní pọ́n yín lẹ́kún tọmọ.
Ẹ bá wa dá sí ètò tá à ń ṣe kí láì kí lè ẹ fẹ́ dá sínú ètò tá à ń ṣe lọ́wọ́.
Ètò ẹ̀rọ tó ń sọ nípa Mohbad àti Karimo àti àbúrò rẹ̀ ìyàwó Mohbad.
Ẹ jẹ́ àmọ́ nǹkan tí ètò ẹ fẹ́ ètò ẹ rò ń pa ẹ̀ torí abala àwọn tó ń dá sétò ṣe rí abala àwọn tó ń dá sétò lẹ́ ń pè sí báyìí àti sọpẹ́ yẹn aláwẹ̀ ò pè ẹ sì gbọ́dọ̀ dá sétò kẹ́ ẹ dá sí báwo yẹn ṣe ń dá sí.
Karimo ń sọ. Mo fẹ́ ní tí ẹ̀kẹ́ tẹ́nìkan tó bá ti pè tán ní ká wá dá sí.
Ẹ àwa la máa sọ fún ipò ti yá.
Àwọn sọ fún igbó ti yá.
Ọ yẹ máa dá sétò lọ kí lẹ́yìn sọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò.
Ohun tí yóò rí sí pọ̀ because Karimo yẹn ìsọkúsọ ló ń sọ. Ìsọkúsọ ni àyèmọ́yé ọ̀rọ̀ tó ti sọ ẹ pé àbúrò ẹ̀ gan ìyàwó Mohbad kan sọ pé irọ́ ni. Ó sọ pé àbúrò òun gan àyè ó ti kó àìsàn Mohbad máa ń gbóbìnrin wálé. So gbogbo tó ń wù yẹn àwáwí lásán ni.
Ok.
Àwáwí ni Karimo ń ṣe ìyànrí tó ń ṣe ìyànrí tó lẹ́kùn yẹn.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
So ọkọ̀ fẹ́ fi náà ó fẹ́ fi máa gbè lẹ́yìn àbúrò ẹ̀. Ó fẹ́ fi máa gbè lẹ́yìn àbúrò ẹ̀ ni. So gbogbo tó ń wá wí tó ń sọ yẹn.
Ok.
So
Ẹ ṣeun, ẹ ra bọ́ọ̀lẹ̀.
Ọlọ́run.
Ẹ ṣeun. Ó yá, ẹ fẹ́ dá sétò nìyẹn, kò sí wàhálà. Mo máa ń láìka àwọn tí hello ìwọ̀nba àwọn ìdíje máa jẹ àwọn kan bẹ tẹ pé àwọn wà lórí instruction.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Àwọn ló máa jèrè yẹn, ló máa jowó yẹn. Ẹ bẹ́ẹ̀ kúrò lẹ́.
Ẹ kú ọ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ kú ètò.
Àwa nìyẹn sir.
Ẹ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́. Ọlọ́run náà dúró tì yín.
Àmín sir.
Now sẹ́rí lórí ọ̀rọ̀ Karimo àti Wùmí. Tẹ bá rántí ọ̀rọ̀ Mohbad. Mohbad ní tó ó sọ fún Wùmí, ó ní tó o bá pa òun, ò lè pa fámílì òun tán.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mọ̀ wípé bàbá òun ò lówó, kò léèyàn. Àwọn èèyàn, àwọn fámílì ẹ̀ ní gbogbo àwọn tó yọjú sí i. Kẹ́ bá mọ̀ pé ọ̀rọ̀ tí ọmọ yẹn máa ń sọ, ọ̀rọ̀ tó jẹ́ pé ọmọ tó jẹ́ pé tó yẹ kéèyàn bẹ̀rù láyé ni. Tọ́lọ́run bá ṣetán láti jà, ọ̀yẹ́ kú, ẹ̀jẹ̀ ti kan ilẹ̀, ẹ̀jẹ̀ tó kanlẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn ẹ̀ẹ́dẹ́ táwọn arábí gan, àwọn arábí àgbọ́dọ̀ sọ̀rọ̀ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan, wọn ì fẹ́ kẹ̀jẹ̀ kó kánlẹ̀. Tẹ́ bá rí ibi tí ẹ̀jẹ̀ bá ti kánlẹ̀, kọ́lọ́run kó ṣàánú ni. Ẹni yẹn ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ yẹn tó tún yọ padà nínú ilẹ̀ yẹn. Ẹ wò ó, kò sí kékeré nínú ọ̀rọ̀ yìí tó jẹ́ pé wọn ò ní gba justice. Tèmi mọ̀ dáadáa tó jẹ́
Pé justice máa wà.
Ó máa wáyé dé tó jẹ́ pé in fact kó tó di pé ẹjọ́ gan bẹ̀rẹ̀ gan, òdodo gan yóò ti farahàn. Ṣé bóun la rí sìn tá a ti
Tá a ti ń gbọ́, tá a ti ń rí, tá a ti ń rí, tá a ti ń rí lọ́tún lọ́sì. Àwọn tó bá dájọ́ gan, àwọn tó bá wà ní interested nínú case yẹn gan, wọ́n máa wò ó pé ṣẹ́jọ́ yóò ti di nǹkan mọ́ òun lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí Ìyábọ̀ Òjó kó jáde mọ́. Àwọn náà tí kálukú ti ń gbórí ara rẹ̀ sá, ó ti ń wo nǹkan tó ń lọ láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹni justice máa wáyé tó dẹ̀ jẹ́ kó máa ya gbogbo ayé lẹ́nu.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan-an ni, daddy.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín sà.
Yes, sir.
Àmín sà.
Ẹ kú iṣẹ́.
Yes sir, ẹ ṣé gan sir.
Ṣe rí ìwọ̀nba àwọn aláwẹ̀ tí wọ́n ń bẹ lórí ìlà?
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn tó bá fẹ́ tẹ̀lé instruction, àwọn ò ní ṣe gìrìgìrì o, àwọn sì máa dúró sí ààyè wọn títí tá a fi máa sọ fún wọn pé ó ti yá, ẹ máa pè.
Ayé wọn, bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé n tó jẹ wá lórí ètò yìí ni pé kẹ́ follow instruction. Àwọn kan bẹ tí wọ́n fẹ́ dá sétò ni, lára àwọn ló tún fún wa lówó pé ká máa pè fún yín. Kò wọ́n ṣe pé kákan jẹ́ pé àti ìtú yín lẹ́wọ̀n kẹ́kàn tú jáde gírírí. Ẹni ó bá ti jáde lásìkò tí ò yẹ kó jáde, onítàn kan máa dá sétò, yóò sì bọ̀ ọ́lẹ̀ padà. Ó túmọ̀ sí pé àárín àwọn tó ń dá sétò lẹ́yìn tó ń wà nìyẹn. Ẹ̀yin aláwẹ̀, a ti sọ fún yín pé tí ẹ bá tí ìgbọ́, ká sọ fún yín pé ó yá o, ẹ máa pè. Ah, ó ti dá. Ok, ẹni tó sọ̀rọ̀ sí òun tó flash, ẹ jẹ́ sáré block òun náà, òun ò ní láǹfààní àti participate mọ́ tiẹ̀. Ẹni tó flash mi.
Ó tún
The same person yẹn náà ló flash, ẹ jẹ́ sáré block ẹ̀ tiẹ̀. Èmi máa ń like táwọn èèyàn máa ń ṣe o. Ẹgbẹ́ tí ò bá ti ẹ̀tọ́ wà rẹ̀ bá ti sú kó flash àti block òun, kò ní láǹfààní àti participate máa ń tiẹ̀ nìyẹn. Now, ká wá fèsì gbogbo ẹ̀yin aláwẹ̀ tó jẹ́ pé ẹ̀yin máa ń tẹ̀lé ìlànà àti òfin tá a bá fi sílẹ̀.
Ta lálẹ́.
Because wọ́n ti kówó fún wa pé ká pín fún yín.
Kẹ́kọ̀ọ́ ní.
Kò yẹ kẹ́yìn tó wá máa dà wá láàmú. Mo máa ń sọ fún yín, ẹni ó bá ti dà wá láàmú, àwọn náà dà láàmú. Bá a dẹ̀ ṣe máa dà láàmú, ìdààmú tí wàá yóò pọ̀. Tó bá ti pèsè wrong time, wà á kàn dá sétò, ó kàn ra bọ́ọ̀lẹ̀ mẹ́rin, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó mì pé òun ò fẹ́ gba owó ìṣínú, ó kàn fẹ́ dá sétò nìyẹn. Ìwọ tó bá dẹ̀ ti flash jù bí wọ́n tó flash nísìn, òun la sọ fún lẹ́ẹ̀kan pé wrong time ló pé òun ló tó ń flash, àti rọra block ẹ̀ kúrò lórí ìlà yẹn. Now, ẹ̀yin aláwẹ̀, ẹgbẹ́ ogun kan tí mo sọ sí àbí ó yá àti ṣe ojú òpó lẹ̀. Ẹ wá gbọ́ mi o, ẹ gbọ́ mi o, ẹ gbọ́ o. Nọ́mbà tẹ máa pè sí, ẹ má pè sórí nọ́mbà tó parí. Nọ́mbà tẹ máa lò, ẹ farabalẹ̀ yín pípù yìí. Ká má pèsè bí mo fẹ́ sọ o, wọn ò ní farabalẹ̀ mo bá fẹ́ sọ o. Mi ìfẹ́ kéèyàn pè sórí nọ́mbà tó end pẹ̀lú 659. Gbogbo ẹni tó bá ti pè sórí 659, ó máa dá sétò ní o. +233 578 482 980. Èyí tó parí pẹ̀lú 980, òun lẹ máa pè sí o.
Zero.
Téèyàn bá pè sórí ní tó bá ti yàtọ̀ sórí nọ́mbà tá a pè fún yẹn, +233 578 482 980. Ìwọ tó bá ti pè mí, ìfẹ́ gbọ́ à, èmi ọ̀gbọ́n nígbà tẹ́ ń sọ ni. Tó o bá ti gbọ́, báwo ló ṣe wá gbọ́ngbà tá a ní kẹ́ wá jẹ owó?
Bẹ́ẹ̀ lọ.
Tó o bá ti lọ pè sórí nọ́mbà míì yàtọ̀ sí eléyìí tó end pẹ̀lú 980, o kàn máa dá sétò ní o. Òfin ń bẹ lórí ètò wa, ó dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé.
O gbọ́dọ̀ tẹ̀lé.
Tó bá ti tẹ̀lé, kásẹ̀ndì owó ẹ̀ ló ṣe kù, kò sí nǹkan tó máa dé dúró. Ṣùgbọ́n ẹ̀ tó bá kàn ṣe nǹkan tó wù ú, à onítọ̀ máa ó kàn máa dá sétò ní o. Àti pariwo tó o. Wàhálà sàlám, ẹ jọ, kí lẹ gbọ́ tá a sọ kọ́ ìná lórí ètò?
Ẹ sọ pé kọ́ máa pèsè orí nọ́mbà tó parí sí 659.
Ó ti tán. Inú mi dùn pé ẹnìkan ti gbọ́. Mi wà fẹ́ mọ tẹ́nìkan ẹnìkan tó wá pèsè bẹ́ẹ̀, àwa lòun ò gbọ́ pé àníkó máa pèsè bẹ́ẹ̀. Ẹni bá ti pèsè orí 659 yẹn, òun tó kàn fẹ́ dá sétò ni o. Àdèmá jẹ́ kó dá sétò, kó má bá tiẹ̀ lọ. Now, kí lórúkọ yín bẹ́ẹ̀ tí ẹ ti ń pè wá?
Ok sir. Orúkọ mi ni Abdulsamad Buhari láti Ìjẹ̀bú.
Abdul Samad àbí?
Hello sir. Samad Abdulrafiu láti Ìjẹ̀bú.
Báńkì wo lẹ́ ń lò?
Ó pè ní sir.
Ó pè.
Ṣé máa tètè rí alert lórí ẹ̀?
Lọ́hùn náà pè.
Bẹ́ẹ̀ni sir.
Ok, Ṣe ẹ rí pé gbàtẹ́ follow instruction, ẹ rí pé kò sí ìbéèrè kan tó lọ títí lórí ètò?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Account number yín kọ́? Ẹ bá ti fẹ́ dà láwọn á dàrá o.
Bẹ́ẹ̀.
70
70.
33.
33.
40.
40.
41.
41.
40.
08 08.
08.
Yes, sir.
Abdulsamad Ọládìméjì Abdulrafiu.
Yes, sir. Yes, sir.
Ok, ẹ máa wojú àláti yẹn tó bá ti wọlé kẹ́ ẹ jẹ́ ká mọ̀ o. Ṣẹgbọ́n, torí àwọn tó ṣẹ́kù ká lè ṣe pápápá.
Sir.
Mo nítorí àwọn tó ṣẹ́kù ká lè ṣe pápápá, tẹ́ bá ti rí àláti kẹ́ jẹ́ ká mọ̀. Ẹ má jẹ́ kó kọ́ọ̀tì o.
Yes, sir. Mo ti kò lè kọ́ sà, kò ṣáàlà.
Tẹ́ bá ti rí àláti kẹ́ jẹ́ ká mọ̀ o.
Mo ti ń yẹ̀wò sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ ti rí àláti, ẹ lẹ́ ti rí àláti àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Èló lẹ rí bẹ́ẹ̀?
52 sà.
200 lórí ẹ̀yẹ kílẹ̀ a máa ń sọ pé ká ẹ fi ṣe?
Owó ọ́fíìsì ẹbí ilẹ̀ mọ́ṣáláṣí sà.
Mọ́ṣáláṣí àdúgbò wọn kì í náwó yẹn o.
Ah, rárá sà, kì í nà sà.
Ṣé ẹ̀ pé 5,000 ó pọ̀ ju ₦200 lọ?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Tọ̀dọ̀ tí yín ní 5,000, ₦200 lówó ilé Ọlọ́run ta ní kẹ́ lọ fi sínú kóló fíṣẹ̀bílì láì ẹ mọ̀ náà o.
Yes.
Ẹ ṣeun, ó yẹ lọ sínú.
Sir. Bẹ́ẹ̀ni.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Aleykum salaam wa rahmatulahi.
Assalamu alaikum sir.
Orúkọ yín bí ẹ ti ń pè wá?
Ẹ ra sá o. Sirajudeen Saheed ló ń pè sá o.
Saheed oníṣíkìn.
Ó ń sígìn.
Bẹ́ẹ̀ ni sá, kújọ́ mẹ́ta sá o.
Ọjọ́ wo ló ti wọlé kẹ́yìn lórí ètò?
Ah, ó ṣe díẹ̀ sá o.
Ó ṣe díẹ̀.
Kí ló gbọ́ tá a sọ kẹ́yìn lórí ètò lénìí?
Bẹ́ẹ̀ ni sá. Ah, ẹni ká má pè sórí nọ́mbà tó parí pẹ̀lú ṣé 965 yẹn tẹ́ sọ pé èyí tó ní eight inú yẹn ni ká pè sí.
Ok, báńkì wo ni ká lò?
Obì.
Ó pè ní sá.
Mọ̀mọ́.
Sóòpè dẹ̀ máa pè Saheed?
Obì náà ni.
Ah, ó máa pè mí lágbára Ọlọ́run.
Ó yá, account number.
70.
70.
38.
38.
18.
18.
76.
76.
66.
Ok, Saheed Abọ́lájí Surajudeen.
Bẹ́ẹ̀ni sá.
Ó yá, máa check tó bá ti wọlé ká mọ̀.
Ah, ok sá, tí wọ́n ti wọlé máa jẹ́ kẹ́ mọ̀. Ǹjẹ́ mo ti fẹ́ wọnú òkè?
Tẹ̀bítàrà tójú lùmọ̀.
Ó yá, wọnú òpè lọ Saheed, gbéra tán kó wọnú òpè lọ Saheed oníṣíkì.
Balẹ̀ kẹ́ balẹ̀ wọnú.
Torí àwọn tó ṣẹ́kù lẹ́yìn ètò.
Bẹ́ẹ̀ ni o.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Wọ́n book ticket wọnú OPay.
Ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ó ti wọlé sá o.
Ó ti wọlé, èlò ló wà mẹ́ẹ̀?
₦5,200 sá.
Ṣé o gbàgbé owó fíṣẹ̀ bílì láì?
Ah, mi ì gbàgbé o.
Ṣé o dẹ̀ mọ̀ pé wọn kì í ná?
Bá ti wọ mọ́ṣáláṣí. Ah, owó Ọlọ́run ni.
Ah, ó dáa, ó dáa o, Saheed oníṣíkìn, ó dáa o, Saheed oníṣíkìn tó fẹ́ jẹ chicken.
Ẹ ṣí sá o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Wa aleykum salam, orúkọ yín ẹni pè wá.
Orúkọ mi ni Sọ̀bù Arítóyọ̀ láti Madina.
Kí lẹ gbọ́kàn lórí ètò nírọ̀lẹ́ yìí?
Àríkéwúyọ̀.
Ah, mo tí mo gbọ́ lórí ètò ní ìgbà tí wọ́n sọ wípé Fatima, wípé ó sọ wípé Wùmí ló kó àrùn bá Mohbad.
Fatima kẹ̀?
Fatima ti bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá gbọ́ kẹ́yìn? Kí lẹ gbọ́ kẹ́yìn gangan kó tó gbẹ bẹ̀rẹ̀ sí ní pè wá?
Wọ́n sọ wípé ká má, ẹ ti sọ pé ká má pe nọ́mbà tó end sí 25, wípé ìgbókò end sí 0 ní ká pè.
Ok, báńkì wo ni ká lò fún yín?
Fatima lọ àròjọ.
Ó pè ní sà.
Mo rí i pé owó tó fẹ́ jẹ ló fà tó fi ń fi Kàrímọ́ pé Fatima. Mo ti understand àárín yẹn.
Ẹ wò pé kó má lè jẹ́ bí a Fatima ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Inú mi ń dùn lójú gbogbo wọlé ní.
Mo rí pé tí fi
Fatima ló wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń disturb yín àbí?
Wọ́n ti fi Kàrí, wọ́n ti fi Fatima pé Kàrímọ́.
Kàrímọ́.
Ọ̀yá àká nọ́mbà ó di méjì àbí?
Ó di Ìkẹta lélẹ̀.
91.
Ẹ kẹta lélẹ̀, ok, 91.
22.
Ok.
90.
90.
36.
36.
70.
Ok. Abdulsabur Arikewo.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ tó wà lórí àkáǹtì yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wò tó bá ti wọlé kẹjá mọ́ o.
Ok sà, mo ti ń fẹ́ lọ́ọ̀gì sókè yẹn.
Ẹ lọ́gìn, ẹ lọ́gìn, ẹ lọ́gìn.
Náà mo ti rí sà.
Èrè ló wà mẹ́ẹ̀.
5,200.
Ok, 200 ní ìwé owó ta ni?
Owó mọ́sáàsì ní fíṣẹ́bí ilẹ̀, owó fíṣẹ́bí ilẹ̀ wọn.
Ṣé ẹ̀dẹ̀ ń sọ láti yẹjọ́ ìṣá?
Ah, àtijọ́ tẹ̀sẹ̀ tí tẹ̀sẹ̀ tí ń fowó fíṣẹ́bí ilẹ̀ ẹ̀sìn, èmi ò tí ì wọlé ni sà.
Ok, ẹ ti padà wọlé láti bàtà tí ń fi fíṣẹ̀bí láì lé lórí.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé 200 orí ẹ̀yẹ owó fíṣẹ̀bí láì kì í ṣe fíṣẹ̀bí lè pọ̀kẹ́tì o, wọ́n ì ná o.
Àwọn ti yé mi sà, ó ti yé mi sà.
Ọyẹ lọ sínú, ẹ ṣeun.
Ṣe fíṣẹ̀bílì gbogbo.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ káalẹ́ o.
Ẹ sà.
Ẹ káàbọ̀, ó kọ yín.
Ahmad Abdullahi láti Kánò, ọmọ yín.
À mi ì bímọ sí Kánò.
Ah, ọmọ àtẹnubí ni sà.
Ah, kò sọmọ kan náà tá a fẹnu bí kan náà kan pé Kánò tá a gbé kínní. Kí lẹ gbọ́kàn lórí ètò náà?
Kí lẹ wí sà?
Kí lẹ gbọ́kàn lórí ètò? Kí lẹ gbọ́ kàn kẹ́ tó máa pè wá?
Èyí tí ń tẹ́ sọ last tí mo gbọ́ tí mo fi kọ́ ètò ni pé nàka má pèsè nọ́mbà kankan sí pèsè nọ́mbà báyìí. Tí mo gbọ́ last yẹn sà.
Ok, báńkì wo ni ká lò?
Kúdà ni sà.
Kúdà, ọba ti ní bàbá Kúdà.
Ok, ẹ ti rántí pé ọmọ yìí ní báyìí.
Kì í wá sọmọ mi.
Bẹ́ẹ̀ ṣe ń da lérú nù. Bẹ́ẹ̀ ṣe ń da lérú nù.
Èyí ẹ̀ òfin ọ̀rọ̀ ti darí rú rí.
Ah, ó máa da lérú.
Ọ̀rẹ́ wa tá à ń sọ yìí, ìgbà yẹn láwùjọ wà ní Paramount FM l'Abẹ́òkúta. Lẹ́nìkan bá pè wọlé láti Ìjú Ìṣàgá àbí nǹkan. Ẹ̀rọ ọmọ yín ló sọ láti Ìjú Ìṣàgá o. Ìyẹn náà dẹ̀ ra fi ọwọ́ farí mọ́ra. Àwọn olókè wá wo ni ìgbà ológun ọ̀dẹ̀ dédé.
Wàhálà ni.
Ìyàwó bá lọ sọmọ lọ́rùn. Ó ní sẹ́mi wò ní ẹ̀ ó mú délé àwọn ọmọ tí tèyí ní wọ́n kẹ́kọ̀ọ́ sórí ètò ni.
Ọmọ ẹ.
Ó ní wáyé tó wàá sọ pé à èmi ò ṣe bàbá ẹ o. Ọ láwọn ọmọ àfẹnubí ni ọlẹ́nu yẹn náà ló fi amú un débẹ̀.
Ó máa mú mi débẹ̀ o.
Àkànnà bàdà.
20.
Ṣé 20 ló ti bẹ̀rẹ̀?
20.
Ok.
44.
44.
85.
85.
52.
52.
71.
71. Ok, Salawudeen Abdullahi Ahmad.
Bẹ́ẹ̀ni sà.
Ahmad Mr. Kuda.
Àwa ni ẹ sà.
Tó bá ti wọlé kò jẹ́ àmọ́ má jẹ́ kọ́ọ̀tì o, a gbọ́dọ̀ confirm láti yẹn kó tó kọ́ọ̀tì o.
Ah, kò lè kọ́.
Ó yẹ kó ti wọlé bá.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún ti yá.
Ó ti wọlé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Èló ló wà mẹ́ẹ̀?
52 ni sà.
Tú orí ẹ̀, owó kíni?
Owó fi sẹ́bi láì ní.
Ṣé o dẹ̀ mọ̀ pé wọn kì í ná ṣá?
Ǹjẹ́ fíṣẹ̀ bílì bọ́kẹ́ẹ̀tì.
Ah, bàbá wọ èso eléwọ̀n fún yẹn.
Ẹ̀ẹ́n.
Ah, bàbá wọ èso eléwọ̀n fún yẹn.
Torí fíṣẹ̀bílì láì ní o kọ́mọ̀ wa lọ di fíṣẹ̀bílì pọ́kẹ́tì o.
Gaskiya wàhálà òdodo níbí.
Ọ̀ya ọ̀ya, máa lọ lé lọ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ ṣeun sà.
Ìkarùn ló ń pè.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún ti yá.
Karùn-ún àbí kẹ́.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó
Wàhálà sàlám, ó kọ yín.
Sàálìkùn.
Wàhálà sàlám.
Ismail Fatai ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn.
Ok.
Ismail Fatai láti Ìbàdàn.
Kí lẹ gbọ́ kẹ́yìn lórí ètò kẹ́ tó pè wá?
Mo gbọ́ pé kí wọ́n máa pè sí nọ́mbà 25 yẹn pé nípa ìṣe zero yẹn ní ká pè.
Ok, báńkì wo lẹ lò?
Ó pè ní sà.
Ṣé ó pè dẹ́ máa pè?
Yóò pè lágbára lọ́wọ́ Ọlọ́run.
Nọ́mbà nǹkan, àká nọ́mbà?
90.
90.
47.
47.
53.
53.
0 3 4 1.
Ok, tó bá ti wọlé kẹjá mọ́ o.
Yes sir.
Ismail Abiodun àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ẹjá mọ̀ tẹ́ bá ti rí àti sẹ́ńdẹ̀ níbí.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún ti yá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Èrò lẹ́yìn mẹ́.
2 sà.
200 orí ẹ̀wọ́ kíni?
Owó mọ́ṣáláṣí, owó ilé Ọlọ́run.
Ṣé ẹ̀dẹ̀ máa ń san síbẹ̀?
Bẹ́ẹ̀ ni mo máa ń san.
Ṣé ẹ̀dẹ̀ kí ń yọ́nú owó mọ́ṣáláṣí?
Ọlọ́run níjà àmọ́ náà ni ẹ̀yin ọ̀gbọ́dọ̀ fọwọ́ kàn.
Ọyẹ ẹ̀yọ tí mọ́sálásí kò ń bẹ̀ kẹ́ mú tìyín náà kẹ́ da tìyín àpò. Ìpàdé wa tó dọ̀la o, ẹ ṣeun.
Kò sí wàhálà jẹ́sà.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Àrẹ wàhálà sàlám, ó kọ yín. Wàhálà sàlám.
Adam láti Kaduna sá.
Adam láti Kaduna.
Bẹ́ẹ̀ni sá.
Kí lẹ gbọ́kàn lórí ètò kó tó dípẹ́ wọlé?
Lẹ́yìn tí mo torí èyí ń gbọ́ lọ́wọ́ ni àfa mìíràn mi ṣe.
Láàfọ̀ ọ̀dẹ̀ ní kó bá yín rọ̀lẹ́ báyìí.
Gbọ́dé òun níbi tí. Náà.
Mò ń gbọ́ yín bolẹ́ gbọ́dé.
So ibi tí tẹ́tí ń sọ pé ẹ̀gbọ́n Wùmí títí tí tọ́jọ́ ń ọ̀rọ̀ wọn jọ ń ta akọ ara wọn. Tani Mohbad ló fún ló kó ààrẹ ló kó àìsàn bá.
Báńkì wo lẹ́ ń lò?
Ló kó àìsàn bá.
Báńkì wo lẹ́ ń lò?
Òpè sà.
Ok.
Òpè.
Account number.
Now 80.
Ok.
600.
600.
302.
Ok.
63.
Bature Adam.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Tó bá ti wọlé kẹjẹ ká mọ̀ o àti sẹ́ndẹ̀.
Kódà sà, kódà sà. Agọ́dì. Ó ti wọlé sà.
Tẹ̀bí tara tójú.
Ó ti wọlé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Èló lẹ rí mẹ́?
5,200 sà.
200 ibẹ̀ owó ta ni?
679 sà.
Ṣé ẹ̀dẹ̀ máa ń san?
Bẹ́ẹ̀ni.
Ẹ má nà fi sẹ̀bílì láyò. Wọn kì í ná yẹn o.
Lọ́tọ̀ lọ́wọ́ náà dàpọ̀.
Ẹ má jò di fi sẹ̀bílì pọ́kẹ́tì o. Ẹ ṣeun, ọyẹ lọ sí mú dọ̀là.
Yes sir. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello, hello. Ẹ ẹ. Mo ń bọ̀.
Hello?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Okay, sir.
Ẹ ti rà wọ́n. Ṣe rà wọ́n kẹ́. Mo ń chẹ́ẹ̀kì kankan ni wọ́n wà fúnra wọn lọ́rọ̀ sọ. Ó dẹ̀ wà important ká check. Ok. Ok. So mo ti rí ṣe, mo ti gẹ̀ẹ́tì, mo fẹ́ gẹ̀ẹ́tì, mo ti gẹ̀ẹ́tì, mo fẹ́ gẹ̀ẹ́tì. Ó kẹ́yẹ̀ méjì tá a máa mú.
Bẹ́ẹ̀ni.
Mo ti gẹ́ẹ̀tì tí mo fẹ́ gẹ́ẹ̀tì. Kọ́ọ̀lù yẹn wọ́n fi dáa. Aleykum salam. Ẹni tó kù lẹ́ẹ̀kan yẹn, mo cross check number yẹn, ó jẹ́ nọ́mbà tó ti pè tẹ́lẹ̀.
Ok.
Mo wá check, mo ṣe wá pé náà ni ọkọ̀ blọọkì wọ́n tó ń parọ́ nú àwẹ̀. Ẹlòmíì báyìí tó wá gbọ́ iná ló lọ tààrà. Wọ́n bá sílẹ̀kùn fún báyìí ń lọ nínú náà tiẹ̀ nìyẹn. Orúkọ yín bí ẹ ti ń pè wá?
Ẹ káàárọ̀ sà, Yusuf ló sọ̀rọ̀ sà.
Yusuf láti bo?
Hello. Láti Kánò ni sà.
Yusuf láti Kano.
Láti Kano.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ gbọ́ kẹ́yìn lórí ètò iná?
Ẹ ìgbà ẹ tí mo gbọ́ kẹ́ mo rí táwọn èèyàn ń pè wọlé bọ́ wọ́n gbà tí ẹ fẹ́.
Ọbẹ̀ ṣe kí
Kí lẹ sọ?
Yìí kejì tá a pèsè ń jọ yẹn.
Mo ti drop wọn, wọn lẹ́rìí tó lẹ́sẹ̀ ńlẹ̀.
Aláàjì lójú Aláàjì.
Wọn làwọn kan ìgbà àwọn èèyàn ń pè làwọn náà kàn ń pè. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹnìkan. Ẹ wá fúnra ẹ wá ara àwọn tá a máa ń sọ nìyẹn pé wọ́n máa dá sí tó nùpẹ́ nìkan jáwọ́ ní tiẹ̀ ni. Mò ń bọ̀, jẹ́ ká mú tìrì náà. Hello.
Asalaamu alaikum warahmatullahi.
Ayé salam. Kí lẹ gbọ́ kẹ́yìn lórí ètò kẹ́ tó kù wá wọlé náà?
Nípa. Hello. Assalamu alaikum.
À ń gbọ́ yín.
Assalamu alaikum. Náà, wọ́n ẹjọ́ tó kò lóòótọ́ náà ni nípa ọ̀rọ̀ ìgbà tó pọ̀ nípa ní pé ìyàwó Mohbad tó ṣe pẹ̀lú ṣe nípa ọ̀rọ̀ ikú Mohbad ṣá tó ń gbọ́ kò lóòótọ́ nípa.
Kí wá lẹ́yìn rí sí i?
Kí lẹ wá rí sọ̀rọ̀ yẹn?
Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Tí mo rí sí ni pé ìwé ìyàwó ó ní ó ṣe àbòsí, ó ní láti take mú ìyàwó yẹn dáadáa, ìyàwó Mohbad, ìyàwó ẹrù ń bẹ lọ́rùn rẹ̀, èmi lẹ́rù ẹrù ń bẹ lọ́rùn rẹ̀ nígbà.
Ok.
Ṣé ẹni tó ṣẹlẹ̀ ni pé láì tẹ pè sí láì ní àwọn tí kàn ń dá sétò ní kì í ṣe tàwọn tí ń jẹ́wó, so ẹ kàn bẹ́ wọ orí láì tí ò yẹ kẹ́ ẹ bẹ́ wọ̀ ni ẹ ilé ẹ ti ṣe láì wọ̀. Láì tẹ pè sí tàwọn tó ń dá sétò nìyẹn. Àwa dẹ̀ ti sọ lórí ètò pọ́n tó bá fẹ́ jẹ́ pé fẹ́ jẹ́wó, láì kejì náà ń lò. Ìgbà tẹ́ ẹ̀ sí lórí ètò kò jẹ́ kẹ́ gẹ́ẹ̀tẹ̀. Ìpàdé wa dọ̀la, ẹ ṣeun.
Wọ́n ṣe.
Ẹgbẹ́ kìíní yẹn simple gan.
Wọ́n dípẹ́ àwọn àbújá dúpẹ́ kọ́ dá sí tò.
Hello.
Hello.
Ayé sọ̀rọ̀ àwọn èèyàn, ah God.
Náà, ẹ wá tẹ káyọ̀tà.
Ẹ kálẹ́ o.
Yes sir.
Apá abúlé tí pè wáyé?
Láti Ìbàdàn ni.
Ok, kí lẹ gbọ́ kẹ́ lórí ètò?
Nípa ọ̀rọ̀ Mohbad sà.
Kí la sọ ń pa ẹ̀?
Àti ìyàwó rẹ̀.
Kí la sọ ń pa ẹ̀?
Ẹ̀gbọ́n ìyàwó rẹ̀, wọ́n jọ ń parọ́ mọ́ àwọn.
Wọ́n parọ́ mọ́ra wọn.
Ah, ọ̀ gẹ́tẹ̀ wọ́n sọ sí wọn létí ni. Kí lẹ gbọ́ kẹ́ lórí ètò?
Ẹnìkan pè wọlé, wọ́n pàdé pé àṣírí máa padà tú.
Ọ̀rọ̀ kọ́ yẹn, ẹnìkan náà sọ̀rọ̀ yẹn lánàá, wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn jẹta. Ẹ pàdé wa lọ́la, kẹ́ ẹ fọkàn sí tó táwa ti bẹ̀rẹ̀, kẹ́ ẹ máa fọkàn sí, ẹ lè dáwọ́ lónà dáadáa. Kí lọ́jọ́ lọ agbóhùn àti ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ. Ọjọ́
Ẹ wo, ẹ jáde àdúgbò bẹ́ẹ̀ àti àwọn èèyàn ń gò tí ẹ kúkú rárá wọn lọ́wọ́. Kí ló dùn tó ẹlòmíì fi nọ́mbà méjì pè alẹ́ lómi báyìí. Nígbà tá a bá kú lórí ètò, wọn a máa wá pè à pé ẹ jọ òmùdá kọ̀ọ̀rọ̀ kan náà títí ká máa fún lówó yẹn orí ètò Orí ètò lè máa wá.
Gbangba ni.
Tàbá ẹ jẹ́ tó wọ ẹnìkan sí.
Ẹjá wo ẹnìkan sí, ẹjá wo.
Àwọn ẹ̀rọ pípù yìí, ẹ wo gbogbo táìmù tí wọ́n waste yẹn, bá a ṣe fẹ́ chúùsì yẹn tó pọ̀, wọ́n kàn waste time ni.
Wa aleykum salam.
Aleykum salam. Kí lẹ wákẹ́ lórí ètò sí iná?
Ẹni pé àwọn Máa ń fi nọ́mbà méjì pè.
Ok, ẹ̀yin wà lórí ètò tí ẹ̀yin lè máa jẹ́ last caller ńgbà yẹn. Báńkì oníkálù fún yín?
Bẹ́ẹ̀ni, GT Bank ní sà.
Ok, GT Bank. Ẹlòmíì ò ní mọ̀ pé machine máa system studio máa detect òun.
Wọ́n máa detect.
Wọ́n bá ti fi nọ́mbà méjì pé àbí nọ́mbà tó ti pè tẹ́lẹ̀, àwa tó fi pè á tó wá gbé fẹ́ lòmíì, machine kan máa gba blocking. Má wà bímọ ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo orí iṣẹ́ rí, a kàn máa ń bújọba pé ìjọba ò dá gbà mí.
Àwagun ò dáa.
Aráàlú gan ò dáa. Ok, wọ́n ní ká máa kúrò fáwọn èèyàn.
Nígbà
Ṣé bí tẹ́lẹ̀ bá ti gba tiẹ̀, kó dẹ̀ sùn sẹ́yìn, kó fáwọn míì láàyè.
Àmọ́ Fẹ́lòmíì kó
Ojú kan yẹn á tún gbé fóònù fẹ́ lòmíì. Ẹ wá wò ó, dẹ̀ tún gbáwẹ̀.
Níbi tọ́tẹ̀ tó wá ṣe kinní dé tọ́rọ̀ bá wọn ṣáàpù nọ́mbà ẹyọ kan ẹ̀ gbé fẹ́ lómi.
Ẹ wá tún gbé fẹ́ lòmíì.
Ọ̀dẹ̀ ni mo pé.
Ọ̀nà bílẹ̀ rẹ̀ ń gbà bọ̀ lẹ́nu machine tí ó bá detect ọ̀gọ̀.
Pé wọ́n ti lo nọ́mbà yìí already.
Ibi tá a fẹ́ fàyọ ni pé wọ́n ní ká máa pínwó fún wọn, àwọn ò tún fẹ́ jẹ́ kó kárí.
Kárí.
Wọ́n á dẹ̀ máa bújọba.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tó láwọn ń gbààwẹ̀. Tẹ́lẹ̀ mi bá gbọ́ iná ló lọ tààrà, wọ́n bá ti ṣílẹ̀kùn fún báyìí, inú náà ni. Account number yín kọ́? Account number.
Hello sir, 04.
04.
04.
Ok. Network tó fáwọn jẹ, àsìkò tó yẹ ká lò fún gbogbo yín, ó kàn waste ẹ ní 04.
04. Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
49. 58. 67.
Ok.
53.
53.
Ok, ó dà.
GT Bank, bẹ́ẹ̀ni sà.
Ẹ tó account number yẹn pè náà.
04.
Ok.
49. 58.
Ok.
67. 53.
53.
Bẹ́ẹ̀ni sà. GT Bank ní sà.
Ok, GT Bank.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni.
Kí ló dùn tó kí oníkálukú gba tiẹ̀ kó dẹ̀ sún sẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Ṣé GT Bank ní ṣá?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Bá ó fẹ́ dorí bank, ọlọ́run ṣe yín náà last caller.
Ọlọ́run á jẹ́ kó wọlé sà.
Ó tiẹ̀ máa wọlé àkànmọ́.
Àmọ́ bí a báǹkì ẹ̀ true ni.
Bí a GT yín ló wá ní problem. Nọ́mbà yẹn tún nọ́mbà yẹn pè 0.
04. 49. 58. 53.
Ẹ tún nọ́mbà yẹn 53 rẹ̀ wọ́n kò pé bẹ́ẹ̀ yẹn.
04.
04.
49. 58. 67. 53.
Kí ló wá dé tí GT yín sọ pé kò correct báyìí? GT yín ló kọ.
Ó Correct bí wọ́n.
Ẹ bí a GT yín ló kù tó ń kí GT má kó bá yín lọ ṣẹ́kù o. Àdẹ̀fẹ̀ gbé last call yẹn tẹ́lẹ̀ o. Akàrò pé ká wò ó ní o. 0449.
Bẹ́ẹ̀ni sà, 58.
Ń bọ̀.
Ok sà.
Ẹ̀wọ̀n ajẹ́ ká tó rí òkun kí nítorí tiwọn.
Ẹ ṣé sà, jazakumullahu khairan.
Ó kù kí GT má kó bá yín ló ṣẹ́kù báyìí.
Àbí kí n lo nọ́mbà ẹ̀ báǹkì mi ni sà?
Tẹ́lẹ̀ ò bá tiẹ̀ ti ṣe ẹ̀ lè lo báńkì mi, ẹ̀ ti waste time púpọ̀ jù. A máa ń sọ fún yín pé kẹ́ ẹ bá ní báńkì mi kẹ́ ẹ ti fi sílẹ̀, kò ń ṣe é sì láti ṣe àbẹ́ẹ̀ tó ń gbà ká nọ́mbà báńkì mi again bọ̀ àgbà wà pé eléyìí máa.
Ẹ má bínú.
Ẹ tún pè, ẹ tún pè, ẹ tún pè, ẹ tún pè náà ni mò ń sọ.
04.
Zero, ṣé ẹ wo nọ́mbà yìí dáadáa ṣá?
Bẹ́ẹ̀ ni sà, mo mọ̀ lórí dàdó náà mo máa ń lò pẹ̀lú yín. 0
Ó yá, 04.
49.
49.
58.
58.
67.
67.
53.
53.
Bẹ́ẹ̀ni sà. Ọlọ́run á jẹ́ kó lọ sà.
Àmì Ọlọ́run.
Kíní yẹn ò lọ. GT network yẹn ò dáa. Ẹni pa máa sọ fún yín pé tẹ bá ní báǹkì mi kẹ́ tètè fi sílẹ̀. Ẹ já pàdé lọ́la, ẹ já pàdé lọ́la. Bọ́lá ṣe kọ́ rẹ̀, ẹ já máa lọ. Ṣe ẹ̀dẹ̀ láti yẹn báǹkì GT wọn yẹn, ó dẹ̀ máa ń pè wọ́n.
Ó dẹ̀ máa ń pè wọ́n.
Èmi àwa ti máa ń sọ fún wọn tẹ́lẹ̀ lórí ètò pé tán bá ní báǹkì mi, ẹgbẹ́ Opay, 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 wọ́n yà pé Opay yẹn bíi microfinance bank ni.
Ó dàbí mobile money ni.
Ok, ó yá wọn yẹn lọ́wọ́ gan. Ẹ já máa lọlé, ẹ já lọlé. Ó ti àsìkò ti lọ.
Bẹ́ẹ̀ ni, ó ti yẹ ká sí nu.
Ó yọ tí wọ́n ti fa.
Àwọn àrùn Wọ́n ti ń fa mi báyìí ni.
Ọ̀yá, ẹ já.
Ẹ ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sétò pátápátá, àtàwọn tó wá jẹ ẹ̀bùn, àtàwọn tó dẹ̀ dá sétò náà tó jẹ́ pé wọ́n dá sétò by force.
Àwọn tó ṣíléyà.
Àwọn tó ṣíléyà tó dá sétò by force. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yìí wípé ẹ ṣe gan. Ẹ má wọrí, ẹ bẹ́ẹ̀ ni ó bá jẹ ọ̀la jẹ lágbára Ọlọ́run.
Ibà tó ń bọ̀ lọ́la.
Máa tún bọ̀ lọ́la. Bínú bá dẹ̀ tún bí Tinubu bí yẹn lè tún ní káwẹ̀ tún kọ̀ntínú o, àmọ́ àwọn máa parí àwẹ̀ fẹ́rù sùn. Ẹ àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣe gan, gbogbo àwọn tí wọ́n gbé tò, gbogbo àwọn tí wọ́n bá a dá sí tò, àdúpẹ́. Lágbára Elédùmarè, ẹ àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá lágbára Elédùmarè.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwa ní fi ọ̀rọ̀ tá a fi ń kọ́ra wa lọ́gbọ́n yìí, a ní fi irú eléyìí, a ní fi san fúnra wa.
Àmín.
A ní fi gbà ẹni tó bá máa dàgbà, ẹni tó bá fẹ́ gbẹ́sẹ̀ lágbára Ọlọ́run, ó máa dàgbà, ó máa dògbó, a máa lò bí 150, bí 170. Ní tó bá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn lágbára Ọlọ́run, Ọlọ́run bá kó sábà ṣáàmì sí ẹ. À ń fi eléyìí ṣe ìlọ, a máa ó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Fẹ́mi Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan ná, ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ ní ẹgbẹ́ yín lólùfẹ́ wa, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé o. People's Opinion ó sì ń bẹ lálẹ́ o. Fẹ́yìn tó bá jẹ́ pé ẹ fẹ́ send a voice note lórí gbogbo àwọn nǹkan tá a ti sọ, ẹ tètè send ẹ kó tètè wọlé. Ẹlòmíì wà tí pínpà tá a bá parí People's Opinion ní voice rẹ̀ àtúnṣe máa ṣe ráwọn èèyàn oríṣiríṣi làwọn èèyàn wa. Tẹ́ bá ti ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí People's Opinion, ẹ tètè máa send ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi sìn kí gbogbo ẹ ti wọlé tó wà ní wọlé fún ètò yẹn at any time. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa. Kí ni kí bàtú wa lọ sí lókù wáyé.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.